Once again, Koiki Media will bring the world closer to your doorstep. A ti wà ní abẹ́, bẹ́ẹ̀ ni a ti wà níbi abẹ́ bridge Ìwó Road báyìí. Ẹ̀yin tí ẹ bá mọ area yìí, ẹ ti máa rí pé abẹ́ bridge Ìwó Road la wà. And gẹ́gẹ́ bí information tí a gbọ́ wípé ó ṣẹlẹ̀, ẹ sì mọ̀ pé àwa a máa ń wà everywhere, ò tí calm, but ìbọn yẹn ti lọlẹ̀. Gẹ́gẹ́ bí information tí a gbọ́, wọ́n ní àwọn joint operation ó ní wọ́n lọ sí ilé aláyé. Bóyá wọ́n rí aláyé gbé àbí wọ́n rí aláyé gbé àti mọ̀, but in tí information tí ó dé ọwọ́ wa ó ní wípé ìbọn tí àwọn sojó yìn, wọ́n fi clear Ìwó Road kí ó dọ̀ má bàa dá wọn dúró lójú ọ̀nà. Ó ní wọ́n fi yin gbogbo ìbọn tí wọ́n yìn yẹn tó pọ̀ gan yẹn. So gbogbo mọ́tò wọ́n clear kúrò lójú ọ̀nà tí àwọn òṣìṣẹ́ agbófinró tí wọ́n fi kúrò ní ojú ọ̀nà. Bí ẹ ṣe máa wá Koiki, a máa fún yín ní information bí a ṣe ń gbọ́. So bákan méjì ni bí wọ́n mú aláyé àbí wọ́n mú aláyé. A ṣáà mọ̀ pé wọ́n lọ sílé aláyé, wọ́n sì dàbò bolẹ̀ nígbà tán dé Ìwó Road, tó mọ̀ pé hold up lè mú ní Ìwó Road, àwọn ọmọ aláyé náà sì wà ń Ìwó Road. Wọ́n lè dàbò bolẹ̀ náà ní gbogbo àwọn àmọ̀tẹ́kùn tó wà ní Ìwó Road ní wọ́n wà ní gbogbo each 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 garage làwọn náà dàbò bolẹ̀. Àwọn ọmọ tó tún gbowó náà lórí ìta náà, àwọn yẹn náà fi ọwọ́ kan, àwọn náà fi ṣiṣẹ́ gbogbo àwọn tó ń gba owó lọ́wọ́ àwọn onímọ́tò ní Ìwó Road. Ìwó Road náà ni a wà yìí. Tẹ́yìn náà bá wo broadcast, ẹ máa rí pé Ìwó Road láti ń fún yín ní gbogbo broadcast tó ń ṣẹlẹ̀. Once again, Koiki Media, we bring the world closer to your doorstep. Àwọn kì í mọ̀mú lómù, a sì kì í ṣe síta tó media. Tá a bá ti gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ kéré àti lọ, ó sì ń hot lọ́wọ́ nígbà tó sì ń yìnbọn lọ́wọ́, ó ní àwa fi jáde síta. Wọn ti parí ìbọn bọ̀ síbẹ̀ náà ṣe rí i pé àwọn ò ń sáfògùn o, torí media ni wá, àìtí sign fún iṣẹ́ yẹn pé nǹkan báyìí la fẹ́ ṣe. So ẹ jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ nílé pé àwọn sójó yẹn wọ́n ti kọjá lọ, wọ́n ti gbé nǹkan tí wọ́n gbé, wọ́n ti gbé lọ, bọ̀ ó wá ṣeé ṣe kí wọ́n tún padà ọ̀ kìíníkìíní. Àwa ní kí a máa wà be careful ní Ìwó Road. But currently báyẹn sọ pé mọ́tò ti ń lọ ní díẹ̀díẹ̀ tí wọ́n níwọ̀nba tí wọ́n lè máa lọ. Ọwọ́ ọ̀bọ̀n dídún gbogbo ẹ̀ ó ti rọlẹ̀ ń sìn, kò sí wàhálà, kò sógun for now. But a lè sọ pé nǹkan ò lè ṣẹlẹ̀ ní ìṣẹ́jú àyá. Koiki Media will bring the world closer to your doorstep. Welcome to the new Nigeria. Ọ̀rọ̀ ẹ̀yin elépo dé náà, ẹ̀yin náà, welcome to new Nigeria. Ẹ̀yin tí Ọ̀yọ́ State náà, welcome to new Ọ̀yọ́ State. Omi tuntun 2.0, omi tuntun 2.0, àmọ́ àwọn nǹkan tí ó ṣẹlẹ̀. Mo ṣàmọ̀ pé nínú gbogbo àwòrì tiwa ṣe, àwòrì tiwa ṣe o. Ẹ̀yin tẹ́ ń wò ní àwọ̀ and diaspora, we Koiki Media need a lot of financial support. Kì í ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation nìkan, general news tó pàtẹ́lì mọ́ ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, ẹlẹ́lẹ́ máa rí Koiki Media sí. So a ní rí jù báyìí lọ fún ètò lọ́sàn-án yìí, nítorí fóònù mi gan ti lò, so broadcast yẹn lè kú at any time, so màá pa fóònù mi sìn. Ẹ ṣé gan. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ ṣé gan.